Káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ tòní. Ó dájú wípé Ọlọ́run wà láàrin wa. Àmín. Àní òkun àtọ̀run wa ó ń wà lọ́dọ̀ wa. À ń rí ìgbà lọ́nà àrà àti ọ̀nà ọ̀tun látọ̀dọ̀ Ọlọ́run. Ọmọléèwé kan fúnra ara rẹ̀ ló mọ̀gbà tí kò tí ì múra tó. Ó wá wípé òun ó fìdí rẹmi. Ṣùgbọ́n bóyá nínú ìrònú yìí, ó bá olùkọ́ rẹ̀ kan pàdé. Olùkọ́ yìí wá fún láàyè láti ṣe àwọn iṣẹ́ àmúrelé kan. Lẹ́yìn yìí, ó wá fún ní àǹfààní díẹ̀ sí i. Lọ́gán tí ọmọ yìí ṣe eléyìí, ọmọ ìgbà yege nínú ìdánwò rẹ̀. Inú rẹ̀ dùn gidigidi. Àní tí kì í bá ṣe pé olùkọ́ yìí ó ṣàánú fún un, ṣe lòun bá fìdí rẹmi. Bí àánú Jésù ṣe rí ní eléyìí o. Lónìí, Olùṣọ́ àgùntàn Kúmúyì yóò máa kọ́ wa nípa Jésù aláàánú.
Bí mo ti ṣe ń wo orí àwọn ènìyàn tó dàbí odò tó lọ rẹrẹ lálẹ́ yìí, mo mọ̀ wípé ìwòsàn yóò wá láti ọ̀run, ìdáǹdè yóò wá láti ọ̀run sílẹ̀, ìgbàlà láti ọ̀run wá yóò wá sí orí àwọn èèyàn. Ẹ mọ̀, nígbà tí òjò bá ń rọ̀, ilé rẹ wà níbẹ̀, ilé ẹlòmíràn wà káàkiri ní gbogbo àyíká, kò sí òjò yóò sì mọ ọ̀rọ̀ níbi gbogbo. Kò ní sọ wípé ẹ nítorí pé jẹ́ èèyàn búburú, nítorí pé jẹ́ tibí tàbí tó ṣe nǹkan báyìí, wá ní Ọlọ́run wá ní òjò má rọ̀ sórí ilé yẹn o, má rọ̀ síbòmíràn. Kí o wá rí òjò lẹ́yìn, kó o rí òjò níwájú, kó o rí òjò lọ́wọ́ ọ̀tún rẹ tàbí ní òjò lọ́wọ́ òsì. Kó wá jẹ́ pé ìwọ nìkan, ilé rẹ nìkan ṣoṣo láàrin àdúgbò yẹn lòjò wà rọ̀ lé lórí. Rárá, Ọlọ́run ì ṣe bẹ́ẹ̀, kì í ṣe bẹ́ẹ̀, kì í ṣe bẹ́ẹ̀. Ó ń fẹ́ bùkún fún olúkúlùkù èèyàn níbí lónìí. Mo rí òjò ìbùkún tó ń rọ̀ lé ẹ lórí. Mo rí òjò ìyanu tó ń wọ̀, tó ń rọ̀, ìwòsàn. Ó sì ní láti pariwo kó yí nílẹ̀, nítorí pé òjò yìí yóò kàn mọ́ rọ̀ sí ọ lórí ni. Sóun retí yóò wá, sọ wípé yóò wá. Nítorí náà, a mọ̀ láti inú orin Dáfídì, orin 51, 51, à ń wo orin Dáfídì 51 ẹsẹ̀ 12, ó ní mú ayọ̀ ìgbàlà rẹ padà tọ̀ mí wá. Ìgbàlà ń wá pẹ̀lú ayọ̀. Nígbà tá a bá dé àárẹ̀ àwọn ẹ̀ṣẹ̀ rẹ jìn ọ́, tá a já àjàgà yẹn, tá a já gbogbo ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ yẹn, ohun gbogbo tó ti dì ọ́ mọ́lẹ̀ tẹ́lẹ̀, ohun tó lè ṣe tẹ́lẹ̀ báyìí nípa oore ọ̀fẹ́ Ọlọ́run wá sínú ayé rẹ. Ó wá sọ wípé adarí ẹ̀ṣẹ̀ rẹ jìn ọ́, ó wá di òmìnira. Báyìí ó ní ọkàn tó fúyẹ́, ayọ̀ ìgbàlà ti dé, ayọ̀ ìgbàlà yẹn ń tọ̀ bọ̀ lónìí. Ó wá sọ wípé kí o sì fi ẹ̀mí òmìnira rẹ gbé mi dúró. Orí olórin yìí, olórin Dáfídì mọ̀ wípé ìdáríjì wà ní ìhà kan, ìyẹn dára. Ó mọ̀ wípé òmìnira wà ní ìhà kejì. Ó fún ọ ní ìdáríjì, ó tún fún ọ ní òmìnira, ó sọ ọ́ di òmìnira. Ẹ wo ẹsẹ̀ 13, ẹsẹ̀ 13 sọ wípé nígbà náà ni èmi yóò máa kọ́ àwọn olùrékọjá ní ọ̀nà rẹ. Wà inú rẹ yóò dùn, wà fẹ́ sọ fún ẹlòmíràn. Inú rẹ yóò dùn, wà fẹ́ ṣàlàyé ìtàn ayé rẹ, gbogbo àwọn abánidẹ́ṣẹ̀ àtẹ̀yìnwá, wà fẹ́ sọ fún àwọn ẹgbẹ́ tẹ̀hún kó tẹ́lẹ̀, wà fẹ́ sọ fún wọn wípé o ò lè sọ ohun tó ti ṣẹlẹ̀ sí mi, ìdálẹ́bi ayé mi ti lọ. Pẹ̀lú inú dídùn àtọ̀yà ni wàá máa sọ fún wọn pé gbogbo ìdálẹ́bi yẹn ti kúrò. Wàá sọ fún àwọn ẹlòmíràn wípé títóbi ni ìgbàlà tí ó sì wá látọ̀dọ̀ Kristi wá sínú ayé rẹ, látọ̀dọ̀ rẹ sọ́dọ̀ àwọn mìíràn lórúkọ Jésù. Ó sọ nígbà náà, ó sọ wípé àwọn ẹlẹ́ṣẹ̀ yóò sì máa yí padà sí ọ. Ìyípadà, ìyípadà, wípé àwọn ẹlẹ́ṣẹ̀ wọn ò ní ìyípadà, wọn ò ní ìsọdọ̀tun, ìgbé ayé wọn yóò di ọ̀tun, àwọn ẹlẹ́ṣẹ̀ yóò sì máa yí padà sí ọ. Irú ìgbàlà yìí ni wà ní lónìí, ìgbé ayé tó yí padà fún ọ lónìí. Ó sọ, wàá sọ pé nígbà kan mo wà nínú òkùnkùn, ṣùgbọ́n nísinsìnyí mo ti wá sínú ìmọ́lẹ̀. Ìgbà kan wà mo jẹ́ ẹlẹ́bi, mo wà nínú ọ̀gbun ìdálẹ́bi, ṣùgbọ́n nísinsìnyí òmìnira pátápátá ó ti tọ̀ mí wá lórúkọ Jésù. Sì wo orin Dáfídì, orin 103, 103. Nínú orin Dáfídì, orin 103 ẹsẹ̀ 1, ó ní fi ìbùkún fún Olúwa ìwọ ọkàn mi, àti gbogbo ohun tí ó wà nínú mi, fi ìbùkún fún orúkọ rẹ̀ mímọ́. Ǹjọ́ kíyèsí eléyìí, ohun gbogbo tó wà nínú mi, kí lè rí díẹ̀.
Nítorí pé gbogbo nǹkan tó wà nínú mi, ẹ̀mí mi tí ò lè rí yóò rí ìfọwọ́kàn Ọlọ́run. Ọkàn mi tó lè rí, gbogbo rẹ̀ wà nínú mi, gbogbo rẹ̀ yóò gba ìsọdọ̀tun Olúwa. Egungun mi, iṣan mi, gbogbo rẹ̀ yóò gba ìrànlọ́wọ́ àti ìmúláradá Ọlọ́run. Ẹ̀dọ̀ rẹ, ìfun rẹ, kíndìnrín rẹ, àní àwọn ìrísí ojú rẹ, gbogbo rẹ̀ yóò gba ìwòsàn. Ohun gbogbo tó lè rí dáadáa tẹ́lẹ̀, ìwòsàn yóò wá sí gbogbo ìhà àgọ́ ara rẹ. Arúmọléegun tó wà níbẹ̀, ìyẹn yóò di ohun ìgbàgbé. Wàá dìde dúró. Tẹ́lẹ̀ tó bá dìde dúró, èyàn ò mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀, ṣùgbọ́n nígbà tó bá ń gbìyànjú láti rìn, gbogbo rẹ̀ ń dàbẹ́ ní pósí kàkàkàkà lẹ́sẹ̀ rẹ. Gbogbo òye èyàn ò lè rí, ṣùgbọ́n gbogbo ìhà àgọ́ ara rẹ lónìí yìí yóò gba ìwòsàn Ọlọ́run, yóò gba oore Ọlọ́run. Nígbà tí eléyìí bá ṣẹlẹ̀, wàá wá sọ pé ohun gbogbo tó wà nínú mi fi ìbùkún fún orúkọ rẹ̀ mímọ́. Ó wá ṣàlàyé fún wa ní ẹsẹ̀ ìkejì, wo ẹsẹ̀ ìkejì, ó ní fi ìbùkún fún Olúwa, ìwọ ọkàn mi, má sì ṣe gbàgbé gbogbo oore rẹ̀. Ìbùkún ìhà gbogbo lónìí, oore lọ́pọ̀lọpọ̀. Ẹsẹ̀ kẹta ní ẹni tí ó dáríjì, ẹni tí ó dárí mélòó, ẹ̀ṣẹ̀ mélòó ló dáríjì? Gbogbo ẹ̀ṣẹ̀ rẹ jì. Ẹni tí ó sì tán gbogbo àrùn rẹ. Àmín. Ọkàn mi tó ẹ̀ wá, ìwòsàn tó ẹ̀ wá. Nígbà tá a bá sì gbàdúrà, tá a bá dárúkọ àìsàn rẹ ní iwájú Olúwa, bá àti ẹ̀ dárúkọ rẹ̀ gan, tá a sọ pé ó ní àrùn yìí tàbí àìsàn yìí, ní kété tá a bá gbàdúrà níbí, Olúwa bó ṣe ń rọ òjò ìwòsàn ìdáǹdè sílẹ̀ yóò fọwọ́ kàn lónìí. Wo ẹsẹ̀ ìkẹrin. Ẹsẹ̀ ìkẹrin sọ wípé ẹni tí ó ra ẹ̀mí rẹ kúrò nínú ìparun, o kò ní kú ikú àìtọ́jọ́. Ẹ mọ̀, nígbà mìíràn ó ṣe nǹkan kan, ó wá sí láti ibì kan, ó sá lọ sí ibòmíràn. Àwọn èèyàn sọ wípé ah ah, báwo ni èèyàn ṣe lè dánrú eléyìí wò tó jẹ́ olubi èèyàn báyìí? Ó ṣe nǹkan yìí sí mi, ó wá sá lọ, wọ́n wá wá kiri, wọ́n wá kiri, wọ́n ní bíkíbi tá a bá ti lè rí, a ó yanjú ẹ̀. Nígbà tó bá tọ̀ Kristi wá lónìí, wọ́n lè yanjú ẹ̀ mọ́ o. Ìgbé ayé rẹ yóò wà lábẹ́ ààbò, nítorí wípé yóò rà ọ́ kúrò nínú ìparun, ẹni tí ó fi ìṣeun ìfẹ́ àti ìyọ́nú dé ọ ní adé. Wo ẹsẹ̀ ìkarùn-ún, ó wípé ẹni tí ó fi ohun dídára tẹ́ ọ lọ́rùn. Tó bá ti ń tọrọ jẹ tẹ́lẹ̀, lọ́nà ìyanu Olúwa yóò pèsè fún ọ. Ó wá sọ pé bẹ́ẹ̀ ni ìgbà èwe rẹ di ọ̀tun bíi ti idì. Ìgbà èwe rẹ di ọ̀tun bíi ti idì. Ó túmọ̀ sí wípé ohun rere ó ń bọ̀ wá sí ọ̀nà rẹ lónìí.
Ọlọ́run jẹ́ aláàánú. Àánú yìí ló fi ń darí ayé rẹ̀. Ṣùgbọ́n kí ló dé tó ń wá àánú kiri nígbà tí Kristi wà nítòsí láti ṣàánú yìí fún ọ? Wá gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà kó gbà sínú ayé rẹ̀.
Kí Ọlọ́run kó bùkún fún yẹn. Dìde dúró síbẹ̀, à ń gbàdúrà báyìí. Bàbá, ní orúkọ ńlá ti Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín torí ìfẹ́ yín, a dẹ̀ dúpẹ́ nítorí ìpè náà. Ẹ kì í sì ṣe ìpè ráńpẹ́, ìpè tí òjòjú lówó, nítorí pé ìpèsè wà nípasẹ̀ àgbélébùú fún olúkúlùkù. Olúwa, mo gbàdúrà, ìdáríjì yóò tọ̀ olúkúlùkù wá báyìí ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé gbogbo ìdálẹ́bi àti ẹ̀bi ẹ̀ṣẹ̀ àti ìpòrúurù àti ìgbé ayé akùrẹ̀tẹ̀, ó ẹ mú gbogbo rẹ̀ kúrò lórúkọ Jésù. Ẹ sọ wọ́n di òmìnira. Ẹ já àjàgà ẹ̀ṣẹ̀, ẹ já ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ẹ̀ṣẹ̀ dànù nínú ayé wọn. Ohun gbogbo tó ti dì wọ́n sínú ìgbèkùn tẹ́lẹ̀, ẹ pa gbogbo iṣẹ́ èṣù run nínú ayé wọn, nínú ọkàn wọn àti ẹ̀mí wọn lórúkọ Jésù. Olúwa, ẹ fi ìdí ìgbàlà wọn múlẹ̀, ayọ̀ ìgbàlà kó wá sínú wọn, ìdáríjì nínú ìgbàlà, òmìnira nínú ìgbàlà, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan wọn. Olúwa, dúpẹ́ torí àmọ̀pẹ́ ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Bàbá, ní orúkọ ńlá ti Jésù, a gbàdúrà Olúwa wípé kí ẹ fi agbára yín hàn nísinsìnyí ní orúkọ Jésù.
Olúwa, gbàdúrà, ebekebe tí ìṣòro bá wà, nínú ni, lóde ni, nínú egungun, nínú iṣan, nínú ikùn, nínú ìfun wọn, níbikíbi, ẹ fọwọ́ kàn wọ́n ní ọ̀nà ìyanu, ẹ wò wọ́n sàn ní orúkọ Jésù. Mo gbàdúrà wípé gbogbo ìrora yóò pòórá, àìlera yóò pòórá, ìkáàárẹ̀ nínú àgọ́ ara yóò pòórá. Olúwa, mo gbàdúrà, orúkọ kórúkọ tí ìṣòro náà bá ń jẹ́, tàbí àìsàn náà bá ń jẹ́, tàbí àrùn náà bá ń jẹ́, Olúwa, ẹ fi ìyanu yín hàn nínú ayé wọn nísinsìnyí, ẹ wò wọ́n sàn, kẹ́ dá wọn nídè lórúkọ Jésù. Ẹ̀mí òkùnkùn, agbára òkùnkùn, ẹ̀mí àìmọ́ tó ń dá ẹnikẹ́ni lóró, mo pàṣẹ fún ìwọ ẹ̀mí àìmọ́, ẹ̀mí òkùnkùn yẹn, jáde lórúkọ Jésù. Gbogbo àwọn tí à ń pè, gbogbo tí à ń pè ní àrùn kògbóògùn tí wò tí gbà ìwòsàn, ẹ fi agbára yín hàn nínú ayé wọn báyìí, ẹ wò wọ́n sàn lórúkọ Jésù. Ìṣòro nínú ojú, gba ìwòsàn lórúkọ Jésù. Ìṣòro nínú etí, gba ìwòsàn lórúkọ Jésù. Àìlèsọ̀rọ̀, gba ìwòsàn lórúkọ Jésù. Ìrora ti kánsà, Olúwa, mo gbàdúrà, ẹ fọwọ́ kàn wọ́n, ẹ wò wọ́n sàn báyìí lórúkọ Jésù. Ọgbẹ́ ẹnu, mo gbàdúrà yìí pé ìrora àti àmì àpẹẹrẹ ọgbẹ́ ẹnu kó pòórá báyìí lórúkọ Jésù. Ikọ́ jẹ̀dọ̀jẹ̀dọ̀, gba ìmúláradá lórúkọ Jésù. HIV AIDS, gba ìwòsàn kúrò nínú rẹ̀ lórúkọ Jésù. Àrùn ẹ̀jẹ̀ dákúdájí, kó gba ìmúláradá lórúkọ Jésù. Gba ìwòsàn rẹ báyìí lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé agbára ti òkùnkùn pẹ̀lú agbára àwọn ẹlẹ́gbẹ́ awo, ẹgbẹ́ òkùnkùn tó ń da ayé rẹ láàmú, tó ń yọ ẹ́ lẹ́nu, kó kúrò nínú ayé rẹ báyìí. Ó gba ìdáǹdè, ó di òmìnira. Olúwa, mo gbàdúrà, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ayé wọn lórúkọ Jésù. Ìsìnwín tàbí àrùn ọpọlọ, mo gbàdúrà pé Olúwa yóò fọwọ́ kàn ọkùnrin yẹn báyìí. Gba ìwòsàn, gba ìmúnáradá lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé àmì pé èèyàn fẹ́ lọ gbẹ̀mí ara rẹ̀, lè fẹ́ lọ pokùnso, fẹ́ para rẹ̀, fẹ́ gbé nǹkan jẹ, gbogbo ìpòrúurú yẹn àti ẹ̀mí ìpara ẹni yẹn kó kúrò, kí ayọ̀ láti wà láàyè kó wá sínú wọn báyìí lórúkọ Jésù. Ó ti tẹ májèlé kan mọ́lẹ̀, ó wá ti ń nípa lórí ayé rẹ, gbogbo ògùn tó tẹ̀ mọ́lẹ̀ rẹ, gba ìwòsàn kúrò nínú rẹ̀, ẹ dá wọn nídìí kan, sọ wọ́n dòmìnira lórúkọ Jésù. Àìrora kírora, ìṣòro kíṣòro, lóde ẹ̀tẹ̀ níbí tàbí ohunkóhun, Olúwa, mo gbàdúrà, lọ́wọ́ ọ̀tún sọ́wọ́ òsì, láàrin gbùngbùn, níwájú, lẹ́yìn, níbikíbi, níbi gbogbo, nípasẹ̀ ẹ̀rọ ayélujára tí ń gbọ́ni lórí rédíò ní lórí tẹlifíṣàn, iṣẹ́ ìyanu, ìyanu, ìwòsàn, ìdáǹdè, ẹ fara ẹ fi hàn nínú ayé ẹnìkọ̀ọ̀kan báyìí. Olúwa, mo gbàdúrà, ẹ jẹ́ kí ìfẹsẹ̀múlẹ̀ rẹ̀ kó wà nínú ayé ẹnìkọ̀ọ̀kan báyìí ní orúkọ Jésù ní àgbàdúrà.
A dúpẹ́ pé ẹ jẹ́ ara GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn wípé Ọlọ́run ti bùkún fún yín gẹ́gẹ́ bí ó ti bùkún fún àwa náà. À ń fi àkókò yìí rọ̀ yín wípé kẹ́ ẹ máa tẹ̀síwájú nínú bíbá Ọlọ́run rìn ní tímọ́tímọ́, kẹ́ ẹ dẹ̀ jẹ́ kí dídé ọ̀run kó jẹ́ àkọlé kan yín. Bákan náà là ń sọ wípé ó máa ràn yín lọ́wọ́ láti faramọ́ ìjọ tó gba Bíbélì gbọ́, kí ẹ máa rìn déédéé nínú ìjọ tó gba Bíbélì gbọ́. Ká sì tún sọ fún yín wípé www.dclm.org ní ìkànnì tó lè ṣàánú fún yín, tó lè ṣe ìrànlọ́wọ́ fún yín láti dé ọ̀run, nítorí àwọn ìṣúra iyebíye tó sodo sínú ìkànnì yìí tó lè gbéni ró nípa ti ẹ̀mí. Mo fẹ́ sọ fún yín bákan náà, ká tó kásẹ̀ ètò tòní ńlẹ̀, wípé ìsọjí kárí ayé pẹ̀lú Olùṣọ́ Àgùntàn Kúmúyì ó ń bọ̀ lọ́nà. Jọ jẹ́ olùkópa, pé àwọn ará àti ọ̀rẹ́ òun ojúlùmọ̀ àti ìbátan láti jẹ́ olùkópa pẹ̀lú rẹ̀. Bí o ti ń wá, ó dá mi lójú wípé ayé rẹ kò ní rí bákan náà mọ́. Ẹ ṣeun púpọ̀.